Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lọ́balọ́ba ló máa ń gbà. Èyí bàbá ọ̀hún dádì mi ó ra lé bàbá ìyá yìí. Ẹ ẹbí ẹ ṣe kámẹ́rà ẹ lé ẹ ṣe kámẹ́rà bá a pèsè ẹ̀. Pàpà ọwọ́ wọn ó ra lé dádì yìí. Pàpà ọwọ́ oníbàgò ṣé ni wọn dẹ̀dẹ̀ onífàmì ìfàmì méjì àwọn jákè nílé dádì yìí sọ pé ó ti lọ wàhálà wàhálà wàhálà. Zàgọ́dọ̀ fẹ́rẹ̀ mi sáré yìí. Ó ráwọn ẹni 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 sáré. Wàhálà wàhálà. Oníbàgò oníbàgò.
Pepper step, many many wèrè wálẹ̀. Rẹpẹtẹ, unruly, baduli, hip hop ní mi débẹ̀. Abẹ́jẹ́, Asara ìlú hip hop, mofos cannot keep up. Bitch, I'm going non-stop. Zazu, Aka, Ika, Tẹ̀sọ́jẹ́, Tẹ̀sọ́jẹ́ bíi tálákà. Gaza, ẹ̀jẹ̀ lójú bíi Tabacha.
Lójúpa, lójúpa, má rẹ́rìn, kálá, dájú. Owó ẹ̀ka. Ṣáájú, òkòtùà, ọ̀rẹ́ tó yẹ kojú, wọ́n ti ń bó káàdì, kò má bàjẹ́ wáyé, ó máa bó káàdì, ó sì bá bá ọ̀, lọ́mọ pẹ̀lú kọlu. Ṣáájú, òkòtùà, lórí tí pẹ̀lú mi, òun mo fẹ́ gbà wú, yàwó pẹ̀lú làbọ̀, òkòtùà,
Thank you, thank you, thank you, thank you, thank you. We have to continue, please, please, please. I know you are enjoying it, but we have to continue. We have to continue. Ẹ ṣé. God bless you. Thank you, thank you. Let's put our hands together for him now.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.